Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Olúwa o, nítorí pé orúkọ rẹ ilé ìṣọ́ agbára ni, ẹni olódodo sáwọ bẹ̀, ó sì rí ìyè. Olúwa, gbogbo nǹkan tó yí mi ká, àwọn ọmọ mi, àwọn ọmọ tèmi ni mo sọ o, àti àwọn ọmọ ọmọ tèmi. Olúwa, gbogbo ẹbí mi gbogbo àti àwọn òṣìṣẹ́ mi, gbogbo ohun tó yí mi ká, nítorí pé mo sáde ọ́. Bíbélì ni a ó sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ó ní olódodo sáwọbẹ̀, ó sì rí ìyè. Olúwa, mo wá síwájú ẹ lénìí. Gbogbo nǹkan tó yí mi ká, ọkàn mi ni kó o fi sọ fún mi o. Tó o bá lọ jẹ́ ẹni ibi kan, tó o bá ń gbarú àdúrà yìí, o máa forí ara ẹ kó wàhálà. Ó better má gba ilé yìí tó o bá rí i pé ẹ̀mí ẹ ò pé. Wá sọ fún Olúwa, Ọlọ́run ọ̀sán gangan o, Ọlọ́run ṣàánú mi, torí orúkọ rẹ ni mò ń pè. Ìwọ ni mo mọ̀, ìwọ ni mo mọ̀ o. Tó bá jẹ́ pé ìwọ ni mo mọ̀, gbogbo àwọn tí ò mọ̀ mí, tí wọn ò mọ̀ ẹ́, tí wọn ò mọ̀gbà tí wọn Ọlọ́run dá mi, má jọ bà gbogbo ohunkóhun tó so mọ́ mi lára jẹ́. Gbogbo ẹ̀dá tá a bí nínú alààyè tó bá lóun fẹ́ dojúkọ àwọn ọmọ mi, tó bá lóun fẹ́ dojúkọ iṣẹ́ mi, tó bá lóun fẹ́ dojúkọ ìgbéyàwó mi, Ọlọ́run ọ̀sán gangan o, ó yá kọlù wọ́n, ó yá kọlù wọ́n ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Ọlọ́run ọ̀sán gangan o, ó yá kọlù wọ́n. Ìwọ nìkan ni mo mọ̀. Gbogbo ẹnikẹ́ni èyí tó lóun fẹ́ dojú ogun kọ mí, tó fẹ́ dojú ogun kọ àwọn ọmọ mi, tó fẹ́ dojú ogun kọkọ mi, ní orúkọ Jésù. Gbogbo ẹni tó fẹ́ dojú ogun kọ ṣẹ́ mi, ní orúkọ Jésù, Ọlọ́run ọ̀sán gangan o, ó yá dojú kọ wọ́n. Ìwọ nìkan ni mo mọ̀. Oníwọ̀n ó sọ fún kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Olúwa, àkókò tó. Olúwa, jẹ́ kí n jèrè iṣẹ́ ọwọ́ mi. Olúwa, jẹ́ kí n jèrè iṣẹ́ ọwọ́ mi. Olúwa jọ̀ọ́, Olúwa jọ̀ọ́, Olúwa jọ̀ọ́, àkókò tó. Olúwa, jẹ́ n jèrè iṣẹ́ ọwọ́ mi lórí àwọn ọmọ mi, jẹ́ n jèrè iṣẹ́ ọwọ́ mi lórí ọkọ mi, jẹ́ n jèrè iṣẹ́ ọwọ́ mi lórí iṣẹ́ mi, gbogbo àwọn òṣìṣẹ́ mi. Olúwa, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dòkú ní orúkọ Jésù. Iṣẹ́ yìí ò gbọ́dọ̀ dòkú mọ́ ẹ lọ́wọ́. Ọlọ́run gbà mí, Ọlọ́run gbà mí, Ọlọ́run gbà. Jésù Olúwa wa. Wá kọrin wá ní bójú bá ń ti gbogbo ènìyàn, ojú ò gbọ́dọ̀ tì mí o. Bó o ṣe máa máa sọnà. You have to have confidence in the God you serve. Wá sọ, bójú bá ń ti gbogbo ènìyàn, ojú ò gbọ́dọ̀ tì mí o. Bójú bá ń ti gbogbo ènìyàn, ojú ò gbọ́dọ̀ tì mí o. Bí ìyà bá ń jẹ gbogbo ènìyàn, ìyà ò gbọ́dọ̀ jẹ mí ni mo sọ. Bó òṣì bá ń ta gbogbo ènìyàn, òṣì ò gbọ́dọ̀ tọ́ mí ni mo sọ. Nítorí mo ti lólúwa tí kì í já ní kulẹ̀. Bójú bá ń ti gbogbo ènìyàn, ojú ò gbọ́dọ̀ tì mí o. Wo tó bá ní Jésù, tó o bá dúró ti Kristi àpáta ayérayé, ilẹ̀ mìíràn tó jẹ́ iyanrìn ni. Gbogbo àwọn tó máa ń dojú ogun kọ ẹ́, tó máa dojú kọ ẹ́ yẹn, tó o bá ní Jésù, gbàgbé ẹ̀, kò sí nǹkan kan, torí pé wọ́n ní Jésù yẹn. Nígbà tí àwọn babaláwo nǹkan kan yẹn ń dojú táwọn tó ń ṣe wọ́n, wọ́n máa ń dúró tì wọ́n ni. Báwo ni Jésù tèmi wàá ṣe ní dúró tì mí? Jésù tí mo mọ̀, tí mo gbàgbọ́, confident, mo fọwọ́ mi sọ̀yà ni. Wá sọ fún Ọlọ́run ní pé Olúwa, gbogbo nǹkan tí àwọn èèyàn fi ìnira ayé ṣe, gbogbo àwọn èèyàn rán ọmọ lọ sílùú òyìnbó, báwo tèmi ṣe jẹ́? Àwọn kan rán ọmọ lọ sílùú òyìnbó, báwo tèmi ṣe jẹ́? Àwọn kan, àwọn ọmọ wọn ka àkàyè àkàyege, báwo tèmi ṣe jẹ́? Àwọn ẹgbẹ́ tèmi ń kọ́lé, mi ò rí lé kọ́. Àwọn ẹgbẹ́ mi ń ṣe rere, èmi ò rí ṣe. Wá sọ fún Ọlọ́run, nítorí mo mọ̀ ẹ́, ojú ò gbọ́dọ̀ tì mí. Mi ò gbọ́dọ̀ ṣe ìgbàgbọ́ bí aláìgbàgbọ́. When you know Christ, you have everything. Máa sọ fún yín, I know Christ.
Jésù gan dá mi mọ̀. Mo fi Kristi búra. I know Christ. Jésù dá mi mọ̀. Wá sọ fọlọ́run pé Olúwa, Ọlọ́run ọ̀sán gangan, mo ké pè ẹ́ nì. Gbogbo nǹkan tí àwọn ẹgbẹ́ mi tí wọ́n ń fi ìrọ̀rùn ṣe, má jẹ́ kí n bá wọn fìnira ṣe. Olúwa, má jẹ́ kí n bá wọn fìnira ṣe. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa, gbogbo nǹkan tí àwọn ẹgbẹ́ mi fi ìrọ̀rùn ṣe, má jẹ́ kémi Elizabeth Latifatu Àṣàbí, má jẹ́ kí n bá wọn fìnira ṣe. Olúwa, má jẹ́ n bá wọn fìnira ṣe. Àwọn ọmọ lọ sílùú òyìnbó, má jẹ́ ó nira fún mi. Àti jẹ àti mu, má jẹ́ ó nira fún mi. Àti iná àti lò, má jẹ́ ó nira fún mi. Gbogbo nǹkan tí àwọn ẹgbẹ́ mi ń ṣe tí wọ́n fi ìrọ̀rùn ṣe, Olúwa, má jẹ́ ó nira fún mi. Jésù Olúwa wa. Wá orin kan tó ní ohun ẹgbẹ́ mi ń ṣe tí ó fi rọ̀ wọ́n lọ́rùn, ohun ẹgbẹ́ mi ń ṣe tí ó fi rọ̀ wọ́n lọ́rùn, ẹlẹ́dàá mi, má má jẹ́ kí tèmi ó nira. Ilé lẹgbẹ́ mi ń kọ́ o tí ó fi rọ̀ wọ́n lọ́rùn, mọ́tò lẹgbẹ́ mi ní o tí ó fi rọ̀ wọ́n lọ́rùn, ìgbéga lẹgbẹ́ mi ní o tí ó fi rọ̀ wọ́n lọ́rùn, ẹlẹ́dàá mi, má má jẹ́ kí tèmi ó nira. Wo, tó o bá jókòó síbẹ̀, ọ̀tá ò fẹ́ kó o ṣe nǹkan. Let me tell you, ọ̀tá ò fẹ́ kó o ṣe nǹkan kan. Tó o bá wà wo, wọ́n fẹ́ kó o wà lójú kan náà ni. Ṣùgbọ́n sọ fọ́kọ́kọ́ mi níta ló mú ẹ̀dẹ̀ mo ní èmi kan, èmi kan lọ́bẹ̀ẹ́ ni. I couldn't share the testimony. Mi ò lè ya fọ́tò, mi ò mọrú Ọlọ́run èrè. Bọ́lọ́run bá fẹ́ fi nǹkan rọ̀ ẹ́ lọ́rùn, everything will come to you at ease. Kí ni mo sọ? Everything. Mo torí ẹ̀ mo like orin tó wà nù Àìsáyà yẹn tó ní àwọn tó dúró dolúwa, a ó tún agbára wọn ṣe o. Mo like ẹ̀. Mo tún like Psalm 125 tó ní àwọn tí ó gbẹ́kẹ̀lé Olúwa, wọn ó dàbí òkè Síónì tí a kò lè ṣí nídìí bí kò ṣe pé ó dúró láéláé. Olúwa o, wá porúkọ Jésù. Olúwa o, gbogbo nǹkan tí àwọn ẹgbẹ́ mi fi ìrọ̀rùn ṣe, gbogbo nǹkan tí àwọn ẹgbẹ́ mi fi ìrọ̀rùn ṣe ní gbogbo àwọn tó ń ṣe dáadáa yẹn, wọn lórí méjì o. Orí tó gbé wáyé ni wọ́n gbé wáyé. Nàìjíríà ò dáa, Nàìjíríà ò dáa bí torí èmi lóore ọ̀fẹ́ mi ń ta sìmẹ́ǹtì o. Ṣe mọ̀ pé mò ń ta sìmẹ́ǹtì? Nígbà tí èèyàn kan tó ń ọ̀dà sìmẹ́ǹtì, eré la kọ́kọ́ pè 900, eré la kọ́kọ́ pè 900, eré la tún pè 900. Kí ló ṣe? Ó fi ń kọ́lé ni. Òun náà kọ́lé, ó ń ṣe project ńlá. Orí tó ní ló ní, kò lu jìbìtì. Through this online program tí máa ń ṣe ló ṣe mọ̀ mí nínú àwọn tó ti wò ó pin nílùú òyìnbó pé Nàìjíríà ò ṣeé dé mọ́. Nínú ẹ̀ lera lẹ̀, nínú ẹ̀ ó ti ń kọ́ estate, ó ti ń kọ́lé ẹ̀ lọ, ó ti ń kọ́ gbogbo ẹ̀ lọ ní chẹ́ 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 chẹ́, gbogbo nǹkan ń lọ. Wọn ìparí ilé gan, wọ́n ti ń calculate iye tán máa pa. The husband and the wife, both of them are so happy. Àwọn méjèèjì inú wọn ń dùn bí ìgbà tí wọn ò believe pé nǹkan kan bẹ́ẹ̀ lè ṣe. Wọ́n fẹ́ wálé, ọkọ ẹ̀rù bà ọkọ, ọkọ ò lè wálé, ìyàwó lòun máa wá, jẹ́ kí n wá. Ọkọ wa, ìyàwó wálé, wọ́n débẹ̀, gbogbo bọ́n ṣe ń ṣe gbogbo nǹkan tẹ́ńtẹ́ńtẹ́ńtẹ́, gbogbo tó ń ṣe yẹn pátá, gbogbo nǹkan ń lọ. Tíyàwó fi padà tó dá Amẹ́ríkà, wọn ò máa lú wọn gbé lọ, wọn ò ṣe nǹkan kan, ó dẹ̀ ń ṣe gbogbo nǹkan, wọ́n dẹ̀ ń ṣe nǹkan, wọn kan ń lọ déédéé. Wá sọ fún Ọlọ́run, Olúwa, ohun tí gbogbo àwọn ẹgbẹ́ mi ń ṣe tó fi rọ̀ wọ́n lọ́rùn, Má jẹ́ kí tèmi nira, má jẹ́ kí tàwọn ọmọ mi ó nira, má jẹ́ kí tọkọ mi ó nira, má jẹ́ kí tìyàwó mi ó nira. Gbogbo ọ̀nà tó ṣe fún àwọn èèyàn tó fi ṣe dáadáa láyé, Olúwa, jẹ́ kí ọ̀nà ayọ̀ ó ṣí fún mi. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí Olúwa, ṣàánú fún mi. Olúwa, gbogbo ohun tí àwọn ẹgbẹ́ mi fi rọrùn ṣe, má jẹ́ kí n fìnira ṣe. Olúwa, fàyè rọ̀ mí lọ́rùn. Olúwa, fàyè rọ̀ mí lọ́rùn tọmọtọkọ, fàyè rọ̀ àwọn ọmọ mi lọ́rùn. Gbogbo ibikíbi tí àwọn ọmọ mi bá gbé wà, Olúwa, fàyè rọ̀ wọ́n lọ́rùn. Olúwa, fàyè rọ̀ wọ́n lọ́rùn. Àwọn ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹrú ẹgbẹ́. Àwọn ọmọ, ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́ àwọn ọmọ mi, ọ̀nà ò gbọ́dọ̀ dí mẹ́mi náà, ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́kọ mi. Gbogbo àwa tá à ń ṣiṣẹ́ ń bí, a ò gbọ́dọ̀ rógun ìdààmú. Olúwa, má jẹ́ n sọkún lórí òṣìṣẹ́ kankan. Ẹ̀mí mọ́, ṣàánú mi. Olúwa, ṣàánú ìdílé yìí. Olúwa, gba gbogbo ògo. Gbogbo àwọn òṣìṣẹ́ wa pátá, àtàwọn tó wà bí, àtàwọn tí ò sí bí, Olúwa, bá mi dì wọ́n mú. Olúwa, dì wọ́n mú. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ dòkú. Ọlọ́run, ṣàánú fún wọn, àtàwọn àtìdílé wọn, àtàwa fúnra wa. Olúwa, ṣàánú fún wa. Àwọn tó ń bá mi rajà, gbogbo àwọn tó ń wò ó pé obìnrin yìí ò, àṣírí ẹ̀ ò gbọ́dọ̀ tú, gbogbo yín pátápátá, ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́ wọn, ọ̀nà ò gbọ́dọ̀ dí mọ́ wọn. Wọn ò gbọ́dọ̀ sọkún lórí ọmọ, wọn ò gbọ́dọ̀ sọkún lórí ọmọ. Ọlọ́run, la ọ̀nà àbáyọ fún wọn. Ọlọ́run, máa bá mi ṣàánú. Ọlọ́run, bá mi jẹ́ kí ìlú bí tí wọ́n gbé wà jẹ́ ó rọ̀ wọ́n lọ́rùn. Nǹkan ò gbọ́dọ̀ nira fún wọn. Olúwa, ọ̀nà ayọ̀ jẹ́ ó là fún wọn nínú gbogbo ibikíbi tí wọ́n bá gbé wà. Olúwa, dìde ìrànlọ́wọ́. Olúwa, dìde ìrànlọ́wọ́. Jésù Olúwa wa. Ẹ wá porúkọ Jésù lẹ́ẹ̀kan. Aago 2 tí ń lọ lù. Ọ̀sán yìí ò gbọ́dọ̀, oòrùn yìí ò gbọ́dọ̀ wọ̀. A gbọ́dọ̀ fi wọ́n ré ni. Olúwa o, gbogbo ẹnikẹ́ni tó ń lo fọ́tò àwòrán àwọn ọmọ mi níbi pẹpẹ òkùnkùn, gbogbo ẹnikẹ́ni tó ń lo àwòrán àwọn ọmọ mi níbi pẹpẹ òkùnkùn, gbogbo àwọn tó ń lo àwòrán mi, tó ń lo àwòrán àwọn ọmọ mi fún ibi ní ibikíbi, Olúwa, àjálù ibi jẹ́ kó wọnú ilé wọn lọ. Àjálù ibi ni. Má don't look at anybody, ẹnikẹ́ni ní ibikíbi. Gbogbo ibi tí wọ́n ti ń lu sẹ́rẹ̀ ibi lé àwọn ọmọ mi lórí, gbogbo ibikíbi tí wọ́n ti ń sọ̀rọ̀ lé orí àwọn ọmọ tèmi, gbogbo ẹnikẹ́ni tó ní kí wọ́n ru òkú ọmọ bá mi wálé, tó ní kó gbé òkú ọmọ ká mi mọ́lé, gbogbo ẹni tó ní kí n fojú sunkún ọmọ, Ọlọ́run ọ̀sán gangan, gbogbo ẹni tó ń lu sẹ́rẹ̀ ibi lé àwọn ọmọ mi lórí, Ọlọ́run, bá mi dá padà lé lórí. Gbogbo ohunkóhun tó ń pa láyọ̀, Olúwa, bá mi dá padà. Olúwa, dá padà. Gbogbo ẹnikẹ́ni tó ní sunkún ọmọ, Olúwa, dá padà. Gbogbo ẹnikẹ́ni tó ní kí àwọn mi ó kú kú òjijì, Olúwa, dá padà fún. Gbogbo ẹni tó ní kí àwọn ọmọ mi ó kú, Olúwa, jẹ́ kí ọmọ tiẹ̀ ó kú. Olúwa, bá mi fi ikú rọ́pò ẹ̀mí àwọn ọmọ tèmi jọ wà láàyè. Gbogbo ẹni tó ń lu ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ ibi lórí àwọn ọmọ mi, Olúwa, bá mi dá padà lórí ọmọ tiẹ̀. Gbogbo ẹni tó ń comment ibi lórí àwọn ọmọ mi, Olúwa ò, ní ọ̀sán gángan yìí, Olúwa, jẹ́ kó sọkún, agogo ẹkún tó lù nú ilé wọn. Gbogbo ẹnikẹ́ni èyí tó ní èmi ọmọ báyìí Elizabeth, àwọn ọmọ tó ti ara mi jáde, gbogbo àwọn ọmọ tó mú ọmúláyà mi, gbogbo ẹni tó ní kí àwọn ọmọ mi ó sọkún, tó ní kẹ́mi kó dòkú, tó ní kí ọkọ mi ó dòkú, tó ní kí àwọn ọmọ mi ó dòkú, tó ní kẹ́mi ìyá wọn kó dòkú, gbogbo ẹni tó bá sẹkún bẹ̀ mí wò nínú ìyá 2025 yìí, pàápàá oṣù kẹta oṣù yìí, àjálù ibi, ìdààmú ńlá, wàhálà èyí tí kì í fi ni lọ́kàn balẹ̀, Olúwa jọ̀ọ́ wọnú ilé ẹ̀ lọ. Olúwa jọ̀ọ́ wọnú ilé ẹ̀ lọ. Tẹ́ ẹ̀ lè ṣàmì ni. Olúwa jọ̀ọ́ wọnú ilé ẹ̀ lọ. Olúwa jọ̀ọ́ wọnú ilé ẹ̀ lọ. Gbogbo ẹni tó ní ìsunkún lórí ọmọ, Olúwa, bá mi fẹkún gbígbóná bẹ́ẹ̀ wò. Gbogbo ẹni tó ní kí n sunkún lórí ọkọ, Olúwa, fẹkún gbígbóná bẹ́ẹ̀ wò. Gbogbo ẹni tó ń lu sẹ́rẹ̀ ìdílé mi lórí tọmọtọkọ, agbára back to sender, Olúwa, gbé wọ̀. Olúwa, dá padà. Olúwa, dá padà. Agbára back to sender, Olúwa, gbé wọ̀ mí tọmọtọkọ. Olúwa, gbé wọ̀ ìdílé mi. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ wá dúró, ẹ̀yin tẹ́ ń gbàdúrà lójoojúmọ́, tẹ́ ní kọ́ba Elizabeth, tẹ́ ẹ ní kí n má fojú sunkún ọmọ, gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà, tẹ́ ẹ ní mi ò ní fojú sunkún ọkọ, gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà, tẹ́ ẹ ní kíṣẹ́ mi ó má dojúrú, mo gbàdúrà, mo ní mo lanu, Mo ní mo sọ̀rọ̀, mo ní mo fi ẹ̀yìn mi báyìí, mo fi ti àgbélébùú, mo dó lórí Kristi àpáta ayérayé, mo lanu, mo sọ̀rọ̀, ẹ̀jẹ̀ jáde, èyí tó jẹ́ ẹ̀jẹ̀ Jésù. Mo ní mo lanu, mo sọ̀rọ̀, gbogbo yín pátápátá, ẹ ò ní mọ sàárè ọmọ, a ò ní fi kú ọmọ ká yín mọ́lé, ikú òjijì ò ní jẹ́ ti yín, àtẹ̀yìn àtọkọ àtaya lórúkọ Jésù, ibi ò ní jálù yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń tẹ ibi lórí èmi Ọba Ńlá Elizabeth, Ọba Ńlá Elizabeth Latifatu, gbogbo ẹni tó ń sọ̀rọ̀ ìdílé mi lórí bí mo ti ń lu sẹ́rẹ̀ yìí lórúkọ Jésù, sẹ́rẹ̀ Jésù lélẹ́yìí, sẹ́rẹ̀ onígbàgbọ́ rẹ̀, ohun tí mo ní ni mo pè. Gbogbo ẹni tó ń sọ̀rọ̀ ìdílé mi lórí lórúkọ Jésù, gbogbo yín pátá, bó tilẹ̀ wù kí ẹ pọ̀ tó, bó tilẹ̀ wù kí ẹ ní agbára tó, bó tilẹ̀ wù kí ẹ ní ẹmọ̀rọ̀ sọ tó, lórúkọ Jésù, ọ̀run kó bá mi ṣí yín lọ́wọ́ iṣẹ́, ọ̀run kó ṣí yín lọ́wọ́ iṣẹ́. Gbogbo ohunkóhun tí ẹ bá rò sí mi, Ọlọ́run kó bá mi jẹ́ kó dà lé yín lórí, ọ̀run jẹ́ kó dà lé yín lórí. Ohun tẹ́ ẹ rò sí àwọn àbúrò mi, ọ̀run jẹ́ kó dà lé yín lórí. Ohun tẹ́ ẹ rò sí àwọn ọmọ mi, ọ̀run jẹ́ kó dà lé yín lórí. Gbogbo ọ̀rọ̀ òdì tẹ́ ẹ̀ ń sọ jáde lórí ìdílé mi lórúkọ Jésù, Ọlọ́run kó bá mi dà lé yín lórí. Gbogbo àwọn tó ń táìpù ibi lórúkọ Jésù lórí ìdílé mi, Ọlọ́run kó bá mi dà lé yín lórí padà lórúkọ Jésù. Ọ̀run kó dà lé yín lórí padà. Ọkàn yín ò tún balẹ̀ mọ́. Gbogbo ohun tí ẹ bá ń ṣe ò tún mọ̀ ọ́ ṣe mọ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ṣe ibi lé mi lórí lórúkọ Jésù, ọ̀run kó dà lé yín lórí. Gbogbo àwọn ọmọ yín, ẹ̀yin tẹ́ ẹ bá ti ń bímọ, ẹ̀yin tẹ́ ẹ bá ti ń bímọ, táwọn ọmọ yín ti ń bímọ, gbogbo ẹ̀yin tó dìde ogun sí mi lórí social media, gbogbo àdàbí tí n bá dìde ogun sẹ́nikẹ́ni, tí mi ò bá ti dìde ogun sẹ́nikẹ́ni, gbogbo ẹni tí mi ò dìde ogun sí tó ń dìde ogun sí mi, gbogbo ẹni tí mi ò sọ̀rọ̀ ẹ̀ èyí tó ń sọ̀rọ̀ tèmi, gbogbo ẹni tí mi ò fi ọmọ ẹ̀ ré tó ń fi àwọn ọmọ mi ré, gbogbo ẹni tí mi ò fi ọkọ ẹ̀ ré tó ń fi ọkọ mi ré, gbogbo ẹni tí mi ò fi iṣẹ́ ẹ̀ ré tó ń fi iṣẹ́ mi ré, gbogbo ẹ̀dá tó ń wò mí tí mi ò ro ibi sí rí tó ní àfi tí n bá ṣubú lórúkọ Jésù, gbogbo ohun tí wọ́n ti fẹnu wọn sọ ní ọ̀sán gangan yìí, Olúwa bá mi dà lé wọn lórí, ọ̀run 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 dà lé wọn lórí. Mo wá gbàdúrà, ẹ pe orúkọ Jésù. Last prayer point rèé ká tó gbàdúrà lé lórí. Ẹ sọ fún Ọlọ́run, wo wáyé kó jókòó, kó ṣe báyìí, kó fàyà, kó fẹ̀yìntì. Sọ fún Olúwa pé Olúwa fàyè gbà mí, àtèmi àti àwọn ọmọ mi àti ọkọ mi. Tọrọ àyè fúnra ẹ. Àwọn kì í fún èèyàn láàyè lẹ́yìn kí àwọn èèyàn kan tún wọ́n á lé ẹ lórí àga ìṣerere ẹ, wọ́n á lé ẹ lórí àga ìṣerere ẹ, wọ́n á tì ẹ́ dànù, wọ́n á fẹ́ gbà yè mọ́ ẹ lọ́wọ́. Kí ló ń ṣe tó jẹ́ ohun tó ń fún ẹ láyọ̀? Iṣẹ́ ẹ gangan àyè ẹni, inú ilé ẹ tó wà yẹn àyè ẹni. Àwọn kan fẹ́ kó kú láti pín aṣọ tó ní, àwọn kan fẹ́ kó kú láti pín góòlù, àwọn kan fẹ́ kó kú láti pín ohun ìní ẹ. Àwọn tí ò bẹ jìyà, wọ́n fẹ́ jọrọ̀ iṣẹ́ tó ṣe. Wá sọ fún Ọlọ́run, Olúwa fàyè gbà mí, fàyè gbà àwọn ọmọ tí mo bí. Téèyàn ò bá rí àyè, ẹni tí ò tó nǹkan kan á máa fi á fìyà ayé jẹ. Wá sọ fún Ọlọ́run pé Olúwa fàyè gbà mí, Olúwa fàyè gbà mí, Olúwa fàyè gbà mí. Ní gbogbo ibikíbi tí n bá gbé wà, ọ̀run àyè ní kó tọrọ. Tó tọ́lọ́run ò bá ti fàyè gbà ẹ́, kò ṣe pọ́lọ́run ò fẹ́ fàyè gbà ẹ́, bọ̀ ọ̀tá alẹ́ àti òde ti pọ̀ jù, ọ̀tá àdílé, ọ̀tá láàrin ọ̀rẹ́, ọ̀tá káàkiri, ọ̀tá abiṣẹ́, ọ̀tá àdúgbò. Wá sọ fọ́lọ́run pé Olúwa fi àyè gba èmi Ọbańlá Elizabeth ní gbogbo ibi tí ò gbé sáyè. Olúwa fàyè gbà mí, Olúwa fàyè gbà mí.
Olúwa fàyè gbà mí. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, Olúwa fàyè gbà mí, Olúwa fàyè gbà mí ní gbogbo ibi tí ògbé ti sáyè. Fàyè gbà mí tọmọtọkọ, fàyè gbà àwọn ọmọ mi. Gbogbo ibikíbi, ibi tí àwọn èèyàn gbé ti ń rápálá, tí wọ́n ti ń kákò láti ṣe ayé wọn, Olúwa fàyè gbà mí. Olúwa fàyè gbà iṣẹ́ mi. Olúwa fàyè gbà mí. Olúwa fàyè gbà iṣẹ́ mi. Olúwa fàyè gbà mí. Olúwa fàyè gbà àwọn ọmọ mi. Olúwa fàyè gbà wá. Gbogbo ibikíbi tí ò gbé sáyè, tí àyè ti há gígágígá, Olúwa fàyè gbà mí. Olúwa fún mi ní àyè. Olúwa fún mi ní. Jésù Olúwa wa. Ẹ mọ̀ ni, if you understand what I mean by Olúwa fàyè gbà mí. Ẹ mọ̀ kọ́ ní kán fàyè gbà yàn ni. Ẹ wo ọmọ tó wà lórí TikTok yìí, Pẹ́lẹ́ àbí tí wọ́n pọ̀ mọ́ yìí. Just tell me, ṣọ́lọ́run ò fàyè gbọ́ ọmọ yẹn? Ọlọ́run fàyè gbà òun àtọmọbìnrin tó jọ ń fẹ́ra wọn. Ọlọ́run fàyè gba àwọn méjèèjì. Wọn ò struggle kan tó. When we tell you there is something called grace, there is grace. If you don't know, just take it. Má sọ pé kò sí grace. There is grace. Bí gbogbo orí social media yìí ṣe tó, bí TikTok bọ́n ṣe lérò tó, ẹ wo ọmọ yẹn, àwọn celebrities gangan náà ń pè é. Ìyẹn náà ń pè ní ààyè. Ọlọ́run fi ààyè gbà. I'm not joking. Tí Ọlọ́run bá fààyè gbàyàn, ó lè jẹ́ ọmọ ọmọ ló máa mú ogun ìdílé ọjọ́ pípẹ́ á kàn parẹ́. Ẹ̀bọ́n ọmọ yẹn ṣe overtake. Each time tí n bá rí òun àti ọmọ girlfriend yẹn, máa ń gbàdúrà fún wọn tinútinú. Gbogbo ogun tó bá fẹ́ yí àwọn ọmọ yẹn ká, ọ̀run á fọ́ wọn- ogun yẹn ọ̀run á fọ́ lójú, torí Ọlọ́run fi ààyè gba ọmọ yẹn. There is something we call grace. That is the grace of God for you. Kò ní sí limitation kankan. Gbogbo demarcation òkùnkùn, àwọn family, Ọlọ́run á ó mọ bó ṣe ń ṣiṣẹ́. That is what we call grace. Àwọn orú owó yẹn, àwọn èèyàn tí ẹmọ ètò make, ẹmọ ètò make, ẹ bó orí ọ̀fẹ́ ṣe wá. Ọlọ́run fààyè gbà ni. Ó fààyè gbà wọn méjèèjì, wọ́n rí ara wọn, ó dẹ̀ fààyè gbà wọn, àwọn ọmọ yẹn dẹ̀ lọ. Ohun tó ń sọ nìyẹn pé kéèyàn kọ́ lóun kò fi àyè gbà yàn. Wherever, whatever you are doing in life, by the time tí Ọlọ́run bá fi àyè gbà ẹ́, tí oore ọ̀fẹ́ Ọlọ́run bá dé, people, àwọn èèyàn tó ti kọ̀ ẹ́ sílẹ̀ gan, they don't have any other option than to reckon with you. Sọ fún Ọlọ́run pé Olúwa, fàyè gbà mí tọmọtọkọ, fàyè gbà mí. Tọ́lọ́run bá nawọ́ agbára ẹ̀ sínú ayé yìí. Iṣẹ́ mi jẹ́ kó gbòòrò, iṣẹ́ àwọn ọmọ mi kó gbòòrò, ayé àwọn ọmọ mi kó gbòòrò, ọ̀nà ọmọ mi kó gbòòrò, gbogbo ọ̀nà mi o, Olúwa jẹ́ kọ́nà mi ó gbòòrò. Olúwa fàyè gbà mí. Ó yá, àdúrà ní orúkọ Jésù. Ẹ̀mí Mímọ́, Olúwa fàyè gbà mí, Olúwa fàyè gbà mí, Olúwa fàyè gbà mí, Olúwa fàyè gbà mí, fàyè gbà ọmọ mi. Olúwa, ẹni tó bá fọwọ́ gbà ìgbà tó nawọ́ sáyé ẹ̀, òun ló máa ń rọ́nà lọ. Olúwa fọ̀nà ìgbà mí tọmọtọkọ. Agbẹ́yìnga Ọlọ́run àánú, Jésù Olùgbàlà, ẹ ṣeun, ẹ gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ fún orí ọ̀fẹ́ tẹ́ fún wa ní wákàtí yìí, torí ọrẹ ọ̀fẹ́ la rí gbà níwájú yín. Ta là wá níwájú àwọn alágbára ayé?
Ta là wá níwájú àwọn ẹni òkùnkùn? Ta ni àwa níwájú àwọn alágbára olóògùn kéékèèké? Ta ni àwa? Bàbá, dúpẹ́ pé ẹ̀yin gangan ni olùtukọ̀ ayé wa. A dúpẹ́ pé a pè yín, a dá yín mọ̀, ẹ̀yin náà mọ̀ wá. Torí tẹ̀yin Ọlọ́run ò bá mọ̀ wá, igi wọn ò bá ti bà wá, ẹgba wọn ò bá ti dùn wá. Ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run dá wa mọ̀ ní. Jésù Olùgbàlà, ẹ ṣeun, ẹ gbọ́ ọpẹ́ wa fún orí ọ̀fẹ́ tẹ́ fún wa o lórí àwọn ọmọ ha. Jésù Olùgbàlà, Sátánì wò títí kí wọ́n dẹ̀ wò, kí èèyàn kó dẹ̀ wò yàn pé àwọn ọmọ ẹ̀ wọ́n máa gbókùú wọn wá ká ẹ mọ́lé. Jésù mi o, bàbá, mo dúpẹ́, mo láyọ̀, mo yìn lógo pé ẹ jẹ́ kán wu òkú ọmọ ká mi mọ́lé, ẹ gbà fún Sátánì. Mo dúpẹ́ pé ẹ̀yin Ọlọ́run bá mi dá padà lé wọn lórí, torí èmi ní ìgbàgbọ́ yìí pé gbogbo ohun tí ọ̀tá rò sí mi pátá, àwọn náà gbé. Mo dúpẹ́ fún orí ọ̀fẹ́ tẹ́ fún mi. Bí ìrìn àjò China yẹn ṣe lọ tó, kò sí èèyàn tó máa bá mi gbé ẹni tèmi. Mò ń gbé nǹkan mi fúnra mi, mò ń dẹrù fúnra mi ni mò ń ṣe gbogbo nǹkan mi. Bí wàhálà yẹn ṣe le tó, ìgbà míì máa wà láwọn city kan, màá ní mo wà ń Guangzhou. Bí ìrìn yẹn ṣe pọ̀ tó, ẹ̀yin Ọlọ́run ẹ̀ jẹ́ kí n fi ọjọ́ kan sùn láì ṣe pé mi ò lè jáde. Jésù, ẹ ṣe, ẹ gbọ́ ọpẹ́ wa. A máa máa béèrè ní ẹjọ́, kí lẹ ní fáwọn èèyàn wa o, kí lẹ ní fáwọn èèyàn wa o? Ọdún yẹn ẹ̀já tọrọ. Jésù Olùgbàlà, ẹ máa ṣe o, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Aláàánú wa, ẹ máa ṣe, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ní gbogbo ọ̀nà, ẹ máa ṣe o, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run ò jẹ́ kí ayé, Ọlọ́run tí ò gbà káyé wá rí bí Sátánì ṣe fẹ́ orí, Ọlọ́run tí ò dojú àdúrà tì wá, ẹ̀mí mímọ́ tó ń ṣàánú fún wa ní gbogbo ọ̀nà, Ọlọ́run tó ń di pé ẹ̀yin Ọlọ́run fúnra yín, ẹni kò sí ìjà ayé kan tí a lè dájà bí kò ṣe ẹ̀yin. Ẹni ṣe pé wọn kì yóò bá wa jà, ẹni ṣùgbọ́n wọn kì yóò borí. Wọ́n máa bá wa jà, ogun máa wá lọ́tún lọ́sì. Àwọn ogun tá ò fojú rí ló pọ̀ jù, àwọn ogun tá ò fojú rí ló pọ̀ jù, ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run bá wa ṣẹ́gun. Jésù Olùgbàlà, ẹ ṣé, ẹ gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Àwa ń tọrọ abẹ́bẹ̀ fún ohun tó ń jẹ́ ẹ̀ṣẹ̀ nínú ayé wa. Tá a bá rí ibi tá a ti ṣẹ̀, tá a bá rí èpè àbí ègún àbí ìran, tá a bá rí ọ̀rọ̀ òdì ní ibikíbi, tá a bá rí ẹnikẹ́ni nínú wa èyí tó wà nínú ọ̀gbun ẹ̀ṣẹ̀ èyí tí ò ní jẹ́ kádúrà wa ó gbà, Olúwa, ẹ dáríjì.
Àmín.
Ẹ̀ṣẹ̀ lérò níṣe, Olúwa, ẹ dáríjì. Ẹ̀ṣẹ̀ tí ò kì í jẹ́ kádúrà ó gbà, Olúwa, ẹ dáríjì. À ń lọ nínú ọ̀sẹ̀ tuntun míì, torí tá a bá tún máa gbà míì, nígbà tá a bá máa gbà míì, ó máa di next week Wednesday again. Nígbà tá a bá máa padà ní next week Wednesday, abẹ̀bẹ̀ ni lórúkọ Jésù, gbogbo àwa tá a wà ń bì yìí, Olúwa, ẹ jẹ́ ká lè rí yín, ẹ jẹ́ á lè pàdé yín. Ẹnikẹ́ni nínú wa má jẹ́ ó dòkú o.
Àmín Jésù.
Abẹ̀bẹ̀ ni Ọlọ́run, ẹnikẹ́ni nínú wa là ń sọ, má jẹ́ ó dòkú.
Àmín.
Lórúkọ Jésù, má jẹ́ ó dòkú.
Àmín.
Àwọn tó wà lórí TikTok ni kinní kan tó máa ń fà yẹn lórí ti fà sójú kinní TikTok yẹn, ó ní mò ń ṣe. Lórúkọ Jésù, Olúwa, má jẹ́ kẹ́nikẹ́ni nínú ó dòkú.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká lè pàdé yín pẹ̀lú ayọ̀ àti àlàáfíà.
Àmín. Àmín.
Ọmọ wa, má jẹ́ ó dòkú o.
Àmín.
Aya, má jẹ́ ó dòkú.
Àmín.
Ọkọ, má jẹ́ ó dòkú.
Àmín.
Mo tún gbàdúrà fún gbogbo ẹ̀yin customers mi pátápátá ní ilé lóko lẹ́yìn odi, gbogbo ẹ̀yin customers mi nílùú òyìnbó lórúkọ Jésù Olùgbàlà, àtẹ̀yin tẹ́ ẹ wà Nàìjíríà lórúkọ Jésù, gbogbo yín pátá, ibi ò ní kanlẹ̀kùn lé yín. Ẹ ò ní dòkú lójijì o, wọn ò ní gbòkú ọmọ ká yín mọ́lé, ẹ̀yin gan ò ní dòkú.
Àmín.
Ẹ wá ní tọrọ jẹ. Gbogbo ohun tí ẹgbẹ́ yín fi ìrọ̀rùn ṣe lórúkọ Jésù, ẹ ò ní fi ìnira ṣe.
Àmín.
Gbogbo ohun tí gbogbo ẹgbẹ́ yín fi ìrọ̀rùn ṣe lórúkọ Jésù, ẹ ò ní fi ìnira ṣe.
Àmín Jésù.
Ọkàn yín á balẹ̀, ọkàn gbogbo wa balẹ̀. Wọ́n ní Èrè kí la máa jẹ nígbà tá a bá kú, tá a bá sọ.